Má tòṣì.
Olúwa ẹ ṣeun o.
Ṣé o.
Ìfẹ́ rẹ̀ ó ga.
Ọlọ́run tó tóbi.
Ìfẹ́ èwo ló tó rú èyí láyé mi ò rí rí. Àdùnbárìn má tòṣì.
Ó ní ìfẹ́ jùlọ. Alábàárò tó jọkọ lọ tó jòbí. Àdáni ó dá mi pé mi ò kú síbi kan.
Ológo tó lògo ayé mi.
Àánú rẹ̀ pọ̀ o.
Aláàánú.
Ìfẹ́ rẹ̀ ń ṣògo lórí ayé mi.
Ìgbàdé ìgbà.
Ìjìnlẹ̀ níyàn, àwa máa rí di orísun ohun gbogbo. Ògo ògo, ògo fún ọ bó o ti fẹ́ mi tó.
Ológo láyé. Gbénú ògo ṣògo.
Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó ní ìfẹ́ òdodo. Olúwa ẹ ṣé o.
Olúwa ẹ ṣeun o.
Ó ṣé Jèhófà ńlá. Mo mọ rírì rẹ, ìfẹ́ rẹ tóbi kò lẹ́gbẹ́.
Ìfẹ́ èwo ló tó rú Mi ò rí rí.
Láyé mi lọ́nà mi. Àdùbárìn má tó sí. Ó san gbèsè mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ó jẹ̀yà dípò mi.
Kò sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀ láyé mi.
Ó faradà ìrora.
Mo máa rírì
Dípò ìparun, ó dá mi padà sí iye. Ìbá ṣe pé kò kú,
Mo mọ rírì rẹ.
Ayé yìí bá sì wà lóko ẹrú síbẹ̀.
Bàbá tó fẹ́ mi.
Gbogbo ohun tó o ṣe ló fi hàn mí pé o ní ìfẹ́.
Ìwọ ló ní ìfẹ́
Ó ní ìfẹ́ o.
Olúwa.
Mo mọ rírì rẹ, o ṣeun. Ìfẹ́ rẹ ga, ìfẹ́ rẹ ga, àdùnbárìn má tòṣì.
Ìfẹ́ èwo ló tó
Èló tó rò èyí láyé mi o.
Mi ò rí rí. Àdùnbárìn má tòṣì.
Ó ti fẹ́ aráyé tó.
Ó ti fẹ́ wa tó Ọlọ́run o.
Ó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa.
Fún wa ní Jésù yìí.
Kẹ́nìkan fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹnì
Ọlọ́run kò sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀.
Ó ṣọ̀wọ́n.
Sẹ́ni tó lè ṣe àfiwọ́ nìkan ó ṣeun.
Bàbá ò lè kú nítorí ọmọ.
Kò sí bàbá tó lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ láyà ò lè kú dípò ọkọ.
Wọ́n ní Mẹ́sáyà gbogbo ayé.
Òun nìkan ló ń ṣọ́ ayé láláì gbowó olùṣọ́ àgùntàn rere.
Ìwọ ló ní ìfẹ́ òdodo. Ìfẹ́ tí kì í ṣẹ̀tàn.
Ó ní ìfẹ́, ó ní ìfẹ́ òdodo, ìfẹ́ tayé yìí ayédèrú ní ìfẹ́ rẹ ló ga.
Ó ní ìfẹ́.
Ó ní ìfẹ́ tó fẹ́ mi, tó fẹ́ mi
Ó ní ìfẹ́ òdodo.
Ìfẹ́ tó fẹ́ mi ló jẹ́ kí n mọ̀ pé kò sẹ́ni tó lè ṣe yá fíwọ́ nìkan Ọlọ́run àwọn ọlọ́run.
Ìfẹ́ tayé. Ìfẹ́ rẹ ló ga.
Ìfẹ́ rẹ ga ó tóbi o.
Ó ní ìfẹ́.
Bàbá tó fẹ́ mi látọkàn
Ó ní ìfẹ́ òdodo.
Ó fẹ́ mi jẹnikẹ́ni lọ, ó fẹ́ mi lóòtítọ́.
Ìfẹ́ tayé.
Ìfẹ́ ọ̀rẹ́, ìfẹ́ ẹ̀tàn.
Ayédèrú.
Ìwọ ló ní ìfẹ́ iyebíye tí kì í ṣẹ̀tàn. Ìfẹ́ tó fẹ́ mi ó pọ̀ gidi, ó kọjá àfẹnusọ.
Tẹ́nìkan ò lè ròyìn ní bàbá. Ìfẹ́ tayé.
Ee, ó kọjá ohun tí mo lè fọdún orí sọ, ó tóbi.
Ìfẹ́ rẹ ló ga.
Kò sálábàárò alájọsọ òsì, Jésù yìí nìkan ló ní ìfẹ́ tó péye. Mo mọ̀ pé ó fẹ́ mi ní òtítọ́.
Ayédèrú ìfẹ́ rẹ ló ga.
Ó fẹ́ mi bàbá, bàbá tó fẹ́ mo mọ̀ pé. Òní ó parí ní Káfárì o, ó wá kó ẹ̀ṣẹ̀ mi lọ bàbá.
Ìfẹ́ tayé.
Á ó ṣeun.
Ayédèrú.
Ìwọ ló fẹ́ mi tí ó lábàwọ́n, mo dúpẹ́ ìfẹ́ rẹ. Ó bá ògo rẹ̀ sí ọ̀run, ó wá sáyé láwòrán ènìyàn o.
Ìfẹ́ tayé.
Á ó ṣeun lókè.
Ayédèrú.
Ó fẹ́ mi bàbá, ó ṣeun, mo dúpẹ́.